Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ilé-ẹjọ́ ti padà dá àwọn tí ó jẹ́ àjọ EFCC lọ́wọ́ kọ́ báyìí tòun ti àjọ DSS láti má ṣe fọwọ́ òfin gbé gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Àwọn tí ń tepo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí epo dísù ti ṣe wọ́n nílẹ̀ yìí gan ló fà á tepo náà ti ṣe hàn o. Àwọn tí ó jẹ́ ọlọ́kadà ní ìpínlẹ̀ Èkó bọ́ta ṣe ìfẹ̀hónúhàn báyìí látàrí bí ọlọ́pàá kan ti ṣe yìnbọn pa ọ̀kan lára wọn ní ìpínlẹ̀ náà. Àwọn ológun torí òfurufú ṣèṣì pa àwọn ológun torí ilẹ̀ bíi 11 báyìí ní dèédé àkókò tó ń bá àwọn agbésùmọ̀mí jà ní ìpínlẹ̀ Zamfara. Arábìnrin kan ti ṣọkàn akin báyìí gba ìbọn lọ́wọ́ agbésùmọ̀mí kan ní ìgbà tó jí gbé gba àwọn mẹ́ta yòókù rẹ̀ sílẹ̀ lákàtà wọn. Nínú ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Amúsàn ti padà wà nípò téńté léyìí tó wà lókè pátápátá báyìí nílẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń sáré jùlọ wà nípò karùn-ún nílẹ̀ àgbáyé o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ kan lẹ́yìn tó fìdí kalẹ̀ sólùwà Àbújá ti dá àjọ tí a mọ̀ sí DSS lọ́wọ́ kọ́ báyìí láti má ṣe fọwọ́ òfin gbé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ìyẹn Godwin Emefiele lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn wípé ó ń ṣe agbódegbà fáwọn agbésùmọ̀mí o. Ìròyìn náà ló tẹ̀wájú báyìí wípé àwọn tí a mọ̀ sí DSS náà nọ́nà ká lébù tí wọ́n sì gbọ́rọ̀ náà ilé ẹjọ́ wípé ẹni tí í ṣe gómìnà ti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ìyẹn Godwin Emefiele ló wà nídìí mímú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí kówó lé wọn lọ́wọ́ láti máa rí ṣiṣẹ́ ibi o. Wọ́n pé kódà wọ́n tún nà ká lébù sí wípé níṣe ni ó wù ìwà ìkówójẹ tóun ti àwọn ìwà míì lẹ́yìn tí ò da lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé àjọ DSS náà ló gbé ọ̀rọ̀ náà ilé ẹjọ́ ní ọjọ́ keje oṣù kejìlá ọdún 2022 lẹ́yìn tí a wà yìí. Ẹni tí ń ṣe adájọ́ lẹ́yìn tó wà lórí ẹjọ́ náà ìyẹn JT Tiso ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé òun ò ní fàyè sílẹ̀ kí àjọ DSS náà kó lọ fọwọ́ òfin mọ́ ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó tẹ̀wájú náà lẹ́yìn tó padà wá ń fi léde wípé àjọ DSS ni wọn ní ẹ̀rí lẹ́yìn tó dájú láti ṣe fọwọ́ òfin mọ́ ẹni tí ń ṣe gómìnà fún báǹkì náà. Ó pé wá gbìyànjú irú rẹ̀, ó ṣeé ṣe kí wàhálà míì kó padà tẹ̀yìn ẹ̀ yọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí fún àjọ DSS náà pé wọ́n láǹfààní tóun tàṣẹ láti fọwọ́ òfin mú gómìnà náà o. Àmọ́ ẹgbẹ́ kan léyìí tó wá láti apá àríwá tí ń padà wá ń bẹnu àtẹ́ lu bí àjọ DSS ọ̀hún ti ṣe gbé gómìnà náà re ilé ẹjọ́. Wọ́n gbé bá ti gbé Godwin Emefiele léyìí tí ó jẹ́ gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ ilé ẹjọ́ ló ṣe àfihàn wípé àwọn olóṣèlú kan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà tí wọ́n sì fẹ́ wọ́gi lé gbogbo àwọn ìgbésẹ̀ léyìí tí gómìnà ń gbé láti pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ló padà wá sí àyédáadé o. Àwọn tí ń tepo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí epo dísù lórílẹ̀‐èdè wa Nàìjíríà bá ṣe ń gbówó lórí lójú ọjọ́ náà ni epo pẹtiró náà yóò tún ṣe máa hán lójoojúmọ́ o. Àjọ náà ló sọ̀rọ̀ náà jáde láti ẹnu ẹgbẹ́ wọn kan tí a mọ̀ sí Natural Oil and Gas Supply Association of Nigeria ìyẹn NOGASA ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé owó lẹ́yìn táwọn ń ra epo dísù ló pọ̀ lápọ̀jù.
Wọ́n sọ̀rọ̀ náà jáde lólùwà Àbújá láti ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Bennett Korea, wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá lè mówó léyìí tí ó jẹ́ owó ìrànwọ́ léyìí tó ń bẹ lórí epo pẹtiró nílẹ̀ yìí sí owó tí ó jẹ́ ti dísù ni yóò jẹ́ ìrànwọ́ pátápátá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí o. Wọ́n pé bí epo dísù ọ̀hún bá lè wálẹ̀, ó ṣeé ṣe kówó epo náà yóò tún wálẹ̀ pátápátá. Wọ́n pé owó léyìí tí àwọn fi ń gbé epo lítà kan láti ibi tí àwọn ti ń gbé wá sáwọn ilé iṣẹ́ àwọn ló mà tó owó tó tó bíi 85 níye báyìí o. Wọ́n pé kìíní yìí ló padà wá ń fa àkóbá tó wọ́n ti ìdààmú fáwọn láti máa tepo nílẹ̀ yìí. Ìròyìn náà ló tún wá tẹ̀wájú pé ọ̀gá àwọn jẹ́ kó di mímọ̀ wípé ibi tí àwọn ti ń pépo nílẹ̀ wa Nàìjíríà ló jẹ́ ti àwọn aládàáni bákan náà. Wọ́n pé èyí náà ló tún fa ọ̀pọ̀lọpọ̀ ìdààmú fún àwọn láti rí pé epo ọ̀hún làwọn rà lówó léyìí tí ò ga ni lára rárá àti rárá. Ó wá padà wá ń rọ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ṣe àtúnṣe sáwọn ibi ìfọpo léyìí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà kí nǹkan lè ṣẹnure lórílẹ̀‐èdè yìí. Àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní dí ojúnà báyìí bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lágbègbè Èbúté Ìgbogbo ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó látàrí bí ọlọ́pàá ti ṣe pa ọ̀kan lára wọn tá a mọ̀ sí Stephen Alabi o. A gbọ́ báyìí wípé ọ̀kan léyìí tí wọ́n pa lára wọn tá a mọ̀ sí Stephen Alabi náà ni ó jẹ́ ọ̀kan téyì tó náà ń wa ọ̀kadà, àmọ́ tí ọlọ́pàá kan ṣàdédé yìnbọn fún un. A gbọ́ wípé ọlọ́pàá ọ̀hún ni ó ń bẹ ní agbègbè Ṣàgámù léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà. Dàgbọ́ wípé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò ní ìgbà tí wàhálà kan wáyé lágbègbè tí a mọ̀ sí Sábó léyìí tí ó ń bẹ ní ìlú Ìkòròdú náà o. Àlàbí ọ̀hún pẹ̀lú àwọn ìyókù rẹ̀ ni a gbọ́ wípé wọ́n wà ní ibi ìwakọ̀ náà níbi tí àwọn kan ti ń wa ọ̀kadà náà, àmọ́ tẹ́ pé wàhálà kan ṣàdédé wáyé láàrin àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tí ń wa ọ̀kadà náà o. Wọ́n pé ẹnìkan léyìí tó ń jẹ́ Ọláwálé Ọláwúwo ló padà ń jẹ́ kó dímọ̀ fáwọn ọlọ́pàá wípé níṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún ṣàdédé wá sí ibi tí àwọn tí ń wa ọ̀kadà náà táwọn sì ń gbé èrò. Wọ́n pé níṣe ni wọ́n fẹ́ gba ọ̀kadà lọ́wọ́ ẹnìkan lára àwọn, àmọ́ tí Àlàbí wá síbẹ̀ láti ibẹ̀ sí ń dá ọlọ́kọ́ tó sì ń gbìyànjú láti wípé wọ́n parí wàhálà náà o. Ó pé àkókò yìí làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní yìnbọn ọ̀hún sókè sódò lẹ́yìn tó pé ìbọn ọ̀hún padà bá ẹni tí ń ṣe Àlàbí náà ní dédé aago 3 ọ̀sán o. Wọ́n pé èyí làwọn bẹ̀rẹ̀ sí ní gbé Àlàbí ọ̀hún dìgbàdìgbà nílé ìwòsàn, ó di pé ó padà gbẹ́ẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé gbogbo ìgbìyànjú àwọn láti lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá làwọn tún wá ń padà wá ń gbọ́ báyìí pé ó ṣeé ṣe kó tún fọwọ́ òfin mú àwọn náà lágbègbè náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tágbẹ́sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn kan ni wọ́n ṣàdédé wá sí ọ̀dọ̀ àwọn, bẹ́ẹ̀ sì rèé tó fẹ́ fa wàhálà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá o. Ó ní pé èyí kan ló wá padà fa gbọ́mi sí omi òtó lẹ́yìn tó padà mú ẹ̀mí ẹnìkan lọ́nbẹ̀. Ó pé ìròyìn náà ló padà wá ń tẹ̀wájú wípé ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún pé gbogbo ìgbìyànjú ọlọ́pàá láti pé kò sí wàhálà ńbẹ̀ làwọn gbà lọ́dọ̀ tàwọn. Iléeṣẹ́ ológun lẹ́yìn tí ó jẹ́ ti ọkọ̀ òfurufú nílẹ̀ yìí ti padà ṣèṣì yìnbọn fún àwọn ọmọ ológun orí ilẹ̀ báyìí ní ìgbà tó ń gbìyànjú láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. A gbọ́ wípé iléeṣẹ́ ológun lẹ́yìn tó jẹ́ ti ọkọ̀ tilẹ̀ òfurufú nílẹ̀ yìí ló ti ṣàdédé yìnbọn fún àwọn ọmọ ológun orí ilẹ̀ ní ọ̀nà lẹ́yìn tí pé wọn ò mọ̀ọ́mọ̀ o. A gbọ́ wípé kódà àwọn ará ìlú bíi méje kan náà tún gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú àwọn míì lẹ́yìn tí ó tún jẹ́ ọmọ ológun bíi méjì tó tún ṣèṣe. Àtúgbọ́ bákan náà wípé àwọn ará ìlú léyìí tó tó bíi 70 níye náà tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn ṣàlàyé pé èyí ló wáyé lágbègbè kan tí a mọ̀ sí Malele tó ń ti Mutungi léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara. Ẹnìkan léyìí tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ló ń jẹ́ kó di mímọ̀ tá a mọ̀ sí Nuhu Dansadua wípé ní ọjọ́ Sátidé ní àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣàdéyàwó agbègbè tí a mọ̀ sí Malele tó ń ti Dansadua náà léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ náà. Wọ́n pé ní àkókò tí àwọn agbésùmọ̀mí ọ̀hún ya wọbẹ̀ làwọn ọ̀dọ́ léyìí tó wà níbẹ̀ ṣàdédé bọ́ta tó bẹ̀rẹ̀ sí bá àwọn agbésùmọ̀mí ọ̀hún jà. Wọ́n ní pé ẹ̀yìn rẹ̀yìn lé ọ̀kan lẹ́yìn tí ó jẹ́ adarí fáwọn agbésùmọ̀mí yìí bá tún lọ kọ́ àwọn òyòkù rẹ̀ wá. Wọ́n pé lọ́gán ni àwọn tó jẹ́ ará ìlú náà bá tún pe àwọn ọmọ ológun láti wá ràn wọ́n lọ́wọ́ nínú ìjà náà. Wọ́n pé lẹ́yìn yìí ló padà wá mú ẹ̀mí àwọn ará ìlú kan lọ léyìí tó tó bíi méje níye. Wọ́n pé èyí tún padà fà á téèyàn bíi 17.
80 náà tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé ní àkókò táwọn ọmọ ológun orí òfurufú náà tún wá láti ṣe ìrànwọ́ fún àwọn ọmọ ológun ilẹ̀ ló tún padà mú ẹ̀mí àwọn ọmọ ológun orí ilẹ̀ bíi mẹ́ta míì lẹ́yìn ìgbà tí wọ́n ṣèṣì yìnbọn fún àwọn ọmọ ológun ọ̀hún. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn gan ló wà nílé ìwòsàn ní àwọn ìlú kéréje-kéréje dé tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ̀rù ń bà báyìí láti bọ́ta tàbí láti rìn lákòókò náà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí yìí ní tí wọ́n ti jí gbé léyìí tó tó bí 200 ó lé díẹ̀ níye ní ìlú kan tí a mọ̀ sí Randa lágbègbè náà. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ ojú náà ló ti padà dí báyìí látàrí wàhálà léyìí tó ń wáyé ní ìpínlẹ̀ Zamfara. Arábìnrin kan ti padà ṣiṣẹ́ akin báyìí ṣọkọ akin gba ìbọn lọ́wọ́ agbésùnmọ̀mí kan ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé o. A gbọ́ báyìí pé arábìnrin náà ló ṣàdédé ṣe ìkọlù sáwọn agbésùnmọ̀mí lẹ́yìn tí wọ́n jí gbé gba àwọn mẹ́ta yòókù sílẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Arábìnrin ọ̀hún la mọ̀ sí Lucy Tampang Jeremiah lẹ́yìn tí ó ju ọmọ ọdún 29 lọ lẹ́yìn tí wọ́n jí gbé pẹ̀lú àwọn mẹ́ta míì lójú náà kan. A gbọ́ wípé ó ṣàdédé gba ìbọn AK-47 kan lọ́wọ́ ọ̀kan lára àwọn ajínigbé náà ní àkókò tí wọ́n jí gbé lẹ́yìn ìgbà tí wọ́n ti gún ní ọ̀bẹ lákòókò náà. Ìròyìn ṣàlàyé wípé arábìnrin ọ̀hún ló ń gbé ní olúluwa Àbújá ní àkókò lẹ́yìn tí ó ń lọ sí ìlú Plateau ní ìjọba ìbílẹ̀ Mangu láti lọ bá wọn ṣe ayẹyẹ ìgbéyàwó kan tòun ti Kérésìmesì lẹ́yìn tó ń bọ̀ lọ́nà. Ó di pé àwọn ajínigbé ọ̀hún ṣàdédé dá lọ́nà ní ibi tí a mọ̀ sí ìlú Jọ́ọ̀sì. A gbọ́ báyìí pé iléeṣẹ́ ọlọ́pàá náà padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé arábìnrin ọ̀hún lóòótọ́ ni wọ́n jí gbé, àmọ́ tó padà ṣọkí akin lọ́la rẹ̀ sílẹ̀ o. Mọ̀ pé arábìnrin ọ̀hún ló ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn pé ní dèédé àkókò táwọn ti ń súnmọ́ ilé ìwé kan tí a mọ̀ sí Science School léyìí tó ń bẹ ní Kúrú ni ó ṣe pé àwọn ajínigbé ọ̀hún ṣàdédé dá ọkọ̀ àwọn dúró léyìí tó pé àwọn bíi méje làwọn wà ńbẹ̀. Ó pé àwọn mẹ́rin ló ṣàdédé yan jáde nínú mọ́tò ọ̀hún tó sì ní pé kí àwọn wọnú igbó lọ, àmọ́ tó fún àwọn mẹ́ta ọ̀hún sílẹ̀ láti máa rí láì ṣùpọ̀ fọwọ́ kàn wọ́n. Ìròyìn náà ló ń padà wá ń tẹ̀wájú pé nínú àwọn bíi mẹ́rin ọ̀hún ni arábìnrin ọ̀hún wà ńbẹ̀ tó sì ṣọkan àti gba ìbọn lọ́wọ́ àwọn àtìláàwí náà. Wọ́n pé ní àkókò yìí tó ń bá àwọn agbésùnmọ̀mí yìí jà lọ́tún lọ́bẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ orí padà yọ kó lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà àti agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau náà, ìyẹn Alfred Alabo, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé inú àwọn dùn púpọ̀ wípé arábìnrin ọ̀hún padà gbára rẹ̀ sílẹ̀ pẹ̀lú àwọn yòókù ní ìgbà tó mọ̀ wípé àwọn ọlọ́pàá ti ń bọ̀ lọ́nà o. Ó pé lọ́ọ́lọ́ báyìí àwọn ti dà àwọn ọlọ́pàá síta láti pé wọ́n mú àwọn yòókù lẹ́yìn tó ó jẹ́ agbésùnmọ̀mí ọ̀hún tó ti sá wọnú igbó lọ. Nínú ìròyìn eré ìdárayá, Olúwatóbilọ́ba Amúsàn léyìí tí ń sáré fún orílẹ̀-èdè wa Nàìjíríà ti wà nípò léyìí tó ga jùlọ báyìí ní ara àwọn tó ń sáré nílẹ̀ adúláwọ̀ o. A gbọ́ wípé Olúwatóbilọ́ba Amúsàn ọ̀hún ló tún wà nípò karùn-ún báyìí nílẹ̀ àgbáyé gẹ́gẹ́ bí ẹni tó lè sáré jùlọ. Amúsàn ló ti kọ́ fira rẹ̀ hàn báyìí lẹ́yìn ìgbà tó gbégbá orókè nínú ìdíje kan léyìí tó wáyé ní Oregon ní orílẹ̀-èdè Amẹ́ríkà o. A gbọ́ báyìí wípé arábìnrin ọ̀hún léyìí tí ò ju ọmọ ọdún 24 lọ gan ló ti padà gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti jẹ́ àmì ẹ̀yẹ báyìí lẹ́yìn ìgbà tó sáwọn eré kan. A gbọ́ wípé ó sá eré kan léyìí tí ò ju 12, ayò 12 sí 12 sí 22 lọ. Arábìnrin ọ̀hún la tún gbọ́ pé ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, àmọ́ tí ó ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó lè sáré dáadáa nílẹ̀ adúláwọ̀ tó ń ṣe tó wà nípò karùn-ún nílẹ̀ àgbáyé o. Ẹni tó wà nípò kíní òun náà ni ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Jamaica kan tá a mọ̀ sí Shelly Ann Fraser, pẹ̀lú ẹni tó wà nípò kejì la mọ̀ sí Shericka Jackson, ẹni tó wà nípò kẹta la mọ̀ sí Yulimar Rojas, pẹ̀lú ẹni tó wà nípò kẹrin la mọ̀ sí Sydney McLaughlin, pẹ̀lú ẹni tó wà nípò karùn-ún báyìí nílẹ̀ àgbáyé òun wà ní Olúwatóbilọ́ba Àmúsàn léyìí tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ilé-ẹjọ́ ti padà dá àjọ DSS lọ́wọ́ kọ́ báyìí nípa ìgbésẹ̀ léyìí tí wọ́n fẹ́ gbé nípa fífọwọ́ òfin mú gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Àwọn tí ń tepo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè yọ owó tó ṣe ti dísù sẹ́yìn, bí bẹ́ẹ̀ kọ́ owó epo yóò máa hán púpọ̀ púpọ̀ sí ni. Àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lẹ́yìn táwọn ọlọ́pàá pa ọ̀kan lára wọn. Nínú ìròyìn eré ìdárayá, Olúwatóbilọ́ba Amúsàn lè ti ń sáré fórílẹ̀-èdè wa Nàìjíríà wà nípò kíní báyìí nílẹ̀ adúláwọ̀, àmọ́ wà nípò karùn-ún ní ilẹ̀ àgbáyé o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, jẹ́ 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 o.
Audio Jungle.